Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ dihùn lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn ọlọ́pàá federal, wọ́n ti yarí o, nítorí gbogbo ibi tí wọ́n fojú sí ọ̀nà ògbàbẹ̀. Wọ́n ní àwọn ò fẹ́ kí ìjọba àpapọ̀ kan gbé ìyàwó lé àwọn ìyàwó tuntun, ìyẹn ọlọ́pàá ìpínlẹ̀. Agbára ti dùn mọ́ wọn lẹ́nu bí wọ́n ṣe ń ṣe yàlòyàlò, fàlòfàlò ní inú agbára tí wọ́n dá pàṣẹ, ó ti dùn mọ́ wọn. Ṣùgbọ́n mo fẹ́ ká jọ wo tẹ́tílẹ́kọ̀ọ́ lórí program. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọlọ́pàá iná, nítorí ara ń kan Gaza. Wọ́n ń sìn, wọ́n ti ní àwọn ò fẹ́ state policing. Ara ẹ̀ka restructure náà sì ni ara state policing yìí, bó tiẹ̀ jẹ́ wípé a ṣe ń dúró ìgbà tí wọ́n máa execute àmújáde lórí ọ̀rọ̀ confab 2014. Ṣùgbọ́n ara àtúntò díẹ̀díẹ̀ náà rèé o nípa ọ̀rọ̀ restructure. Á dára wa lẹ́kọ̀ọ́ díẹ̀ nípa ọ̀rọ̀ restructure náà lénìí, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ọlọ́pàá àti wípé ṣe rántí pé bàbá wa Professor Banji Akíntóyè, àwọn náà wọ́n bi wọ́n lórí ọ̀rọ̀ restructure tí àwọn afẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, àwọn bàbá wa gùn lé, tí wọ́n ti sọ pé kò sí ní tó burú ń bẹ̀, ṣùgbọ́n àwa ń fẹ́ òmìnira Yorùbá lápapọ̀, òmìnira Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà níbi tí wọ́n ti fà á ké kọ́rí wípé àwọn ò fẹ́ ọlọ́pàá ìpínlẹ̀, àwọn fẹ́ máa dá pàṣẹ. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀, kí ló fà á, kí ni ìdí tán fi láwọn ò fẹ́ àti wípé kí ló ń dẹ́rù bà wọ́n, kí ló ń bà ọ́ lẹ́rù tó wí? Ó dáa bẹ́ẹ̀ bí ó sì mọ̀ rí nu. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu.
On the issue of state police, it is the submission of the leadership of the Nigerian Police Force that Nigeria is yet to mature and ready for the establishment of state control police. This is due to the underlying reasons. One, there is no adequate resources in place for police infrastructure, such as police colleges, training schools, barracks, police stations, clinics, vehicles, communication equipments for the state governments.
Ṣẹ́yìn náà ti gbọ́ ara tí wọ́n sọ wípé ìdí táwọn ò ṣe fẹ́ state policing yẹn, ọlọ́pàá ìjọba ìpínlẹ̀, pé àwọn ò fẹ́ nítorí wípé àwọn táwọn jẹ́ federal gan, àwọn ò tí ì ní ohun àwọn táwọn ń lò, táwọn lè máa lò láti fi dojú ìjà kọ jàǹdùkú, láti fi lè police dáadáa, pé àwọn ò tí ì ní infrastructure tó, mọ́tò wà ń bẹ́ẹ̀, colleges wà ń bẹ́ẹ̀, iléèwé ọlọ́pàá wà ń bẹ́ẹ̀, àwọn ò tí ì ní tó, pé ẹ̀ tí wọ́n fẹ́ lọ dá ìmí ilẹ̀, ṣùgbọ́n.
Again, there are potential for abuse of power by state political leadership. State governors could use police forces under their control for political or personal gain and undermine human rights and security.
You have 1 minute, sir.
Okay.
Correct this, please.
Please, I beg your pardon. I want to correct this. The President of Nigeria, ably represented by distinguished Senator Kashim Shettima, GCON, the Vice President of Nigeria. I beg your pardon. Furthermore, creating state police at the moment will exacerbate ethnic tension in the country. It could equally lead to potentials for divided loyalty, as there will be multiple commands in the states. There will also be conflict of jurisdiction. The dynamism and sophistication of crime in modern time is bound by capabilities of states to handle. We have incidences of terrorism, banditry, and these crimes are of very high caliber and requires a lot of resources. In view of this, the police leadership rather is recommending the following. Instead of creating state police, first merging the Nigerian Security and Civil Defense Corps and Federal Road Safety to form department under the Nigerian Police. Two, the yearly recruitment of police personnel into the force should be increased by at least 30,000 every year to meet the United Nations minimum standard of policing of 450 citizens to one police officer. Thirdly, increase in the budgetary allocation to the Nigerian Police Force to enable it procure adequate operational equipment. Furthermore, improve training of personnel in modern policing to enhance capabilities and efficiency. Finally, to amend the Constitution Provision, Section 214 of 1999 Constitution as amended, relating to the establishment of Nigerian Police Force, to include a new section that read thus: "The Federation shall, subject to Act of National Assembly made in that behalf, fund, equip, and maintain the Nigerian Police Force as may be considered adequate and effective for the purpose of internal security, being the lead agency in internal security." Finally, I'll say that the police force, being the lead agency and a critical stakeholder in these security issues, wishes us, all of us, a good deliberation. Thank you very much, and God bless.
Òun náà lẹ ti gbọ́ yẹn yẹn wa, bó tiẹ̀ jẹ́ wípé ọ̀gá yẹn ò rántí sọ "God bless Nigeria" nígbà tó parí ọ̀rọ̀ ẹ̀, àti wípé kò tiẹ̀ rántí kí Shettima, ìyẹn vice president tí ó represent president Nigeria, ìyẹn Tinubu, kò tiẹ̀ rántí recognize yẹ. Ṣùgbọ́n wọ́n tètè ya kì í lọ, òun náà sì tún èrò rẹ̀ pa, ó tún wà ọmọlúàbí rẹ̀ ṣe. Ẹ já wa mú kinní nǹkan níkọ̀ọ̀kan èjèèjì. Mọ́ bá bínú, ariwo díẹ̀díẹ̀ lè wà ní abẹ́lẹ̀. Ibi iṣẹ́ ni mo ti ní kí n sáré ṣe iṣẹ́ lé kinní lórí, torí a sọ̀rọ̀ lórí restructure lénìí. Mo fẹ́ káwọn èèyàn kí a jọ gbé yẹ̀wò kí náà ń pè ní restructure gan, àǹfààní wo ló lè ṣe wá, bí ó jẹ́ tó jẹ́ wípé ní tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn bàbá wa tí wọ́n ń tẹnu mọ́ rèé, tí bàbá wa Bánjí, Professor Banji Akíntóyè náà dẹ̀ ti sọ pé kò sí ní tó bàjẹ́ nínú kan tẹnu wọn, ṣùgbọ́n ìyẹn ò ní dá Yorùbá Nation dúró. Lálàkọ́kọ́, àwọn ọlọ́pàá ti yarí, wọ́n fárígá wípé àwọn ò fẹ́ kí wọ́n gbéyàwó lé àwọn. Ṣẹ̀sì mọ̀ wípé ẹni tó bá máa fẹ́yàwó wá bá náà nílé ìyálé kò ní dùn mọ́ ẹ̀wọ́n ní òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. Ṣùgbọ́n a sọ kúlẹ̀kúlẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí, àwa náà yànnà náà kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá fi sọ bẹ́ẹ̀. Àkọ́kọ́ nǹkan kọ́kọ́ sọ ni wípé kò sí infrastructure tó múnádóko fún àwọn ọlọ́pàá tó wà nílẹ̀ gan tó jẹ́ ti federal. Ẹ mọ́ gbàgbé, gbogbo ọlọ́pàá tó wà nílẹ̀ Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀, federal náà wà abẹ́ federal. Ẹ̀ aláṣẹ wọn pátápátá ni president. Ntí president bá pa láṣẹ ni wọ́n gbọ́dọ̀ ṣe. Bẹ́ẹ̀ sì ni àwọn gómìnà wọn láṣẹ àti pàṣẹ fún ọlọ́pàá. Wọ́n kàn lè béèrè fún ìrànlọ́wọ́ ọlọ́pàá ni. Ìrànlọ́wọ́ yẹn gan-an ó wà limited, kì í ṣe wípé ó yá afẹ́ ọlọ́pàá ní ìsinsìn wọ́n sì ń bọ̀ nù, yóò gba protocol kọjá. So tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí ní ìpàdé tẹ̀ ń wò yẹn ni wípé wọ́n fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Wọ́n sì sọ pé kò sí ní tí ó dá dúró, ṣùgbọ́n wọ́n ní káwọn ọlọ́pàá fúnra ara wọn tó jẹ́ federal kan wá sọ tẹnu wọn. Eléyìí ló fa mopomoro tẹ́ fi ń gbọ́ tán láwọn ò fẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀ ni pé kàkà tí àwọn fi tẹ́ wọ́n fi dá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀. Lára tó sọ, wọ́n ní ìyà ń jẹ àwọn lórí infrastructure. Kò sí colleges, kò sí ilégbèé ibi tí ó yẹ kọ́lọ́pàá máa gbé, kò sí school fáwọn ọmọ àwọn, kò sí school ọlọ́pàá gan táwọn ọlọ́pàá ti lọ mọ́ kọ́ kínní. Wọ́n ní kò pọ̀ tó. Wọ́n ní so kò dẹ̀ sí resources ńlẹ̀, àwọn ìbọn tán fi ń ṣe training, àwọn nǹkan ìgbàlódé. Wọ́n ní kò tí ì ṣe eléyìí, ẹ̀ tí ì ṣe ìyẹn fáwọn ẹ̀. Ṣé ọlọ́pàá ìpínlẹ̀ ló wá kù tẹ́ fẹ́ dálẹ̀? Ṣé ẹ rí nǹkan báwọn? Ẹlẹ́ẹ̀kejì tí ó sọ ń pa ẹ̀ ni wípé ẹ̀rù ń ba àwọn o. N tó sọnù wípé àwọn tó jẹ́ olóṣèlú, pàápàá jùlọ àwọn gómìnà, pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní lu ọlọ́pàá nílòkulò, wọ́n á máa lu ọlọ́pàá lòdì sí àwọn. Ẹ sì mọ̀ pé tó bá ti dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀, ó ti di competition nù. Bẹ́ẹ̀ ni, torí ọlọ́pàá federal kò láṣẹ lórí ọlọ́pàá ìpínlẹ̀. Bó ṣe wà nìyẹn, òfin tó ń de àwọn méjèèjì yàtọ̀. Wọ́n á ṣe sọ òfin tó bá de àwọn àti state ni ó ti wá, ìyẹn ọlọ́pàá ìpínlẹ̀ tán ṣẹ̀fẹ̀ dálẹ̀. Ṣùgbọ́n ọlọ́pàá federal wọn ní lẹ́nu. Àti wípé gbogbo ibi tí wọ́n bá kó tó yẹ kí ọlọ́pàá ìpínlẹ̀ wà táwọn ọlọ́pàá federal wà ń bẹ̀ nísìn, fún àpẹẹrẹ, gbogbo àwọn ibi tí àwọn ọlọ́pàá ti máa ń da yín dúró tán máa ń ṣe checkpoint, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wọ́n máa ń wọ àdúgbò gan tí ò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí federal ó yẹ kán dúró ojú ọ̀nà pópónà federal ló yẹ kán dúró mọ́. Ṣùgbọ́n wọ́n ti ṣàṣejù, wọ́n ti gba gbogbo ìpínlẹ̀, wọ́n ń wọ̀jọba àbílẹ̀ gan láwọn ọlọ́pàá. So nídìí èyí, tó bá ti dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀, ìgbẹ́ àfiwé wọn gbọ́dọ̀ rí wọn ní gbogbo ojú pópónà tó jẹ́ ti state mọ́. Ẹ̀hẹ́, ṣùgbọ́n ẹ̀rù tó wá ń bà wọ́n ni wípé àwọn tó jẹ́ gómìnà wọ́n á máa lò wọ́n láti fi ṣe bó ṣe wù wọ́n. Ẹ báyé ṣe rí nù, kò sí kán mọ́ lò wọ́n. Ṣùgbọ́n tá a bá ń wo benefit ẹ̀ sí disadvantage ẹ̀, benefit ẹ̀ pọ̀ ju disadvantage ẹ̀ lọ. Àti wípé nígbà tá àti ẹ̀ tí ìdọ́lọ́pàá ìpínlẹ̀ lẹ̀, ṣé àwọn gómìnà wọn lo ọlọ́pàá bó ṣe wù wọ́n? Abẹ́ẹ̀rẹ̀ àwọn ìyàwó gómìnà tó jẹ́ pé ọlọ́pàá ni wọ́n mọ̀ bí wọ́n gbé umbrella dání.
Àwọn gómìnà fúnra wọn, wọ́n rán àwọn ọlọ́pàá ń ṣẹ́ dé tòrutòru. Àti wípé ṣe rí lóòótọ́, ó ṣeé ṣe kí àwọn gómìnà yìí tàbáwọn olóṣèlú láwọn senator gangan kán mọ́ lu ọlọ́pàá yamayama bó ṣe wọ́n, torí wọ́n bá dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀, ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n bá ti dá lẹ̀ ni ó mọ̀ ṣe agbátẹrù fún, ni ó mọ̀ sponsor, ni ó mọ̀ ṣe ètò ìṣúná. Lóòótọ́, wọ́n mọ̀ rí owó díẹ̀díẹ̀ gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, ṣùgbọ́n àwọn náà mọ̀ take responsibility ètò ààbò. Tán bá nídìí ọlọ́pàá láti sáré wọ inú igbó ní ìsìn, kíá wọ́n ránṣẹ́ pé wọ́n kì í ṣe léyìí tán dọ́dọ̀ ọlọ́pàá tán máa láwọn ò tí ì lè wọ gbó àbí àwọn kọ̀ọ̀kan pé command kan ìrọ̀ mọ́tì ẹ̀ pé command yóò jẹ́ nínú state. Ẹ̀rù tó ń bà wọ́n nù kí àwọn olóṣèlú mọ́ rè hijack opportunity má wọn lọ́wọ́. Ṣùgbọ́n federal náà, ṣé wọ́n hijack ẹ̀? Ṣé olóṣèlú yìí lọ́lọ́pàá? Wọ́n tún wá ní yóò ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ṣe ní àwọn ò fọwọ́ sí ni wípé wọ́n ní multiple command, ìyẹn ibi tí àwọn ti máa pàṣẹ ní àwọn headquarters command àwọn, pé yóò ti pọ̀ jù, pé kí wàá ní ẹ̀yin náà lẹ́ní kò tí ì tó, kí wàá tún ní multiple command tí ó pọ̀ jù. Ẹ̀rù àṣẹ ló ń bà wọ́n. Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́sí láàrin Sanwó-Olú àti IG orílẹ̀-èdè Nàìjíríà ń gbà yẹn, tí wọ́n ní wọ́n fẹ́ wó ilé kan ní kí lorúkọ bíi ládùúgbò kan lẹ́kọ̀ọ́ ṣá ni wọ́n ti fẹ́ wó ilé yẹn, tí Sanwó-Olú débẹ̀, tí ó ní kán dáṣẹ́ dúró, kán mọ̀ wó ilé yẹn. Táwọn yẹn ní láíláí sábàdà, àwọn ò lè gbọ́rọ̀ sí lẹ́nu, ọ̀gá àwọn ló láṣẹ, òun ló rán àwọn ṣẹ́, òun làwọn gbọ́ràn sí lẹ́nu, tí wọ́n sì gbọ́ràn sí Sanwó-Olú lẹ́nu. Gbogbo wa la wo fídíò yẹn gbà yẹn, nítorí wípé federal ni wọ́n ti wá. Ṣùgbọ́n ká sọ wípé Sanwó-Olú ọlọ́pàá ìpínlẹ̀ ti wà ní ẹ, tó sì jẹ́ páwọn náà tán rán lọ síbẹ̀ yẹn pé kán lọ wó, tọ́gà ọlọ́pàá ní kán lọ wó ibẹ̀, tí Sanwó-Olú bá débẹ̀, wọ́n máa sá kúrò ńbẹ̀, nítorí pé Sanwó-Olú ni executive boss, òun ni ọ̀gá gbogbo wọn. Abẹ́ executive arms of government lọ́lọ́pàá wà. So ẹni tó bá jẹ́ lórí ìpínlẹ̀ tàbí lórí orílẹ̀-èdè, bí Tinubu ṣe jẹ́ ọlọ́pàá gbogbo federal, ọ̀gá ọlọ́pàá gbogbo federal, bó tẹ̀ jẹ́ pé wọ́n ní ọ̀gá tiwọn, ṣùgbọ́n abẹ́ Tinubu, abẹ́ àṣẹ Tinubu náà wà directly. Wọ́n sí lábẹ́ Senate. Senate ò lè pàṣẹ fọlọ́pàá tó ti yín báwọn. Another arms of government ní Senate. Bẹ́ẹ̀ sì ni àwọn adájọ́ ò lè dìde kán pàṣẹ fọlọ́pàá, àfi tẹ́ ẹjọ́ bá kàn wọ́n tán délé ẹjọ́. Ṣùgbọ́n ní wípé a fẹ́ dáàbò bò lù àbí Tinubu ní ẹ̀kọ́ ọlọ́pàá lọ ibì kan, Tinubu ló lè fàṣẹ sí, ló lè pe IG tó ti yín báwọn. Tinubu ló lè pe IG. So wọ́n ní ẹ̀rù ń ba àwọn lórí ìyẹn pé wọ́n ní gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Competition ní healthy competition máa wà. Ẹ máa rí pé àwọn ọlọ́pàá yẹn máa sit tight nígbà yẹn tó bá yá, torí wọ́n á ti ní competition wípé, ah, àwọn ará bíi àwọn ti ní àwọn míì yóò táwọn èèyàn ń wojú, kì í ṣe ojú àwọn nìkan làwọn èèyàn ń wò. So gbogbo power of autonomous yẹn, wọ́n máa break yẹ, healthy competition máa wà. Ẹ̀hẹ́, ara àǹfààní tóun ò sọ ń pa ẹ̀ nìyẹn. Wọ́n wá ní jurisdiction. Ẹ̀ mo ti sọ ń pa jurisdiction lẹ́ẹ̀kan. Ìtumọ̀ jurisdiction ni wípé ó máa ní limit ibi táwọn lè ti operate. Gbogbo ibi tí federal bá láàyè sí nìkan ni ọlọ́pàá federal lè operate. Tó bá ti jẹ́ ti state, àwọn state ni ó lè ná níbẹ̀. Bó lè bá ń jà nù state ní ìsìn, ọlọ́pàá state náà máa pè. Gbogbo wọn ń dá mọ́tò dúró lójú pópónà state tó sì jẹ́ federal náà ti wá, kò sáàyè yẹn mọ́. Iṣẹ́ wọn máa wà limited sí federal. Wọ́n á ti ẹ̀ ráàyè kó wọn lọ kojú Boko Haram. Kò yé yín báwọn. So bó tiẹ̀ jẹ́ wípé federal náà tá à ń sọ, Nàìjíríà, inú Nàìjíríà náà ni gbogbo state wà. Wọ́n máa ṣiṣẹ́ ní state, ṣùgbọ́n gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, abẹ́ federal ni. Wọn ò ní mọ̀ dalúrúpọ̀ mọ́ sápàtà mọ́. Gbogbo iṣẹ́ àmúyẹ nínú ìpínlẹ̀, abẹ́ state ni ó mọ̀ lọ. Ẹ̀rù tó sì ń bà wọ́n ni wípé federal ò tí ì ṣe tó tọ́ àti tó yẹ fún ọlọ́pàá tó ẹ̀ tí wọ́n á ní ẹ fẹ́ lọ dá mi ilẹ̀. Ṣùgbọ́n àwọn gbàgbé wípé ọrùn state ló wà, kì í ṣọrùn federal. Ẹ̀rù ń bà wọ́n kó má jẹ́ pé federal ó neglect àwọn, wọ́n gbàgbé àwọn pé àwọn tẹ́ ẹ̀ tí ì ṣe fún tó. Ó ní point mẹ́rin lóòótọ́ pé ẹ̀ tí ì ṣe fáwọn tó, ẹ̀ tí wọ́n fẹ́ lọ dá mi ilẹ̀. Ó dàbí ẹni tó bímọ mẹ́jọ tẹ́lẹ̀ tí ò tí ì rán gbogbo wọn lọ school, tó tún fẹ́ bí mi, ṣùgbọ́n ẹni tó fẹ́ bí fún ẹlòmíì ló fẹ́ bí fún lélẹ̀ ní ó mójútó ọmọ ọkọ míì, ní ó mójútó ọmọ eléyìí. Ẹ̀hẹ́ kan mọ́ bẹ̀rù, state ní ó mójútó eléyìí. Àti wípé tí state bá wá mójútó àwọn ti ìpínlẹ̀, federal náà ó ráàyè mójútó àwọn tiẹ̀. Kò jù bá ń lọ. Ó wá ní lẹ́yìn ìgbà tóun ti sọ gbogbo eléyìí, ó ní ara ń táwọn recommend fún ìjọba láti ṣe, dípò kí wọ́n dá Kí wọ́n dá ìjọba ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀, wípé wọ́n ṣe kúkú ṣe báyìí. Alákọ̀ọ́kọ́ tó sọ ni wípé kán wo inú civil defence àti road safety, pé kán pa gbogbo wọn pọ̀, kán wá create department kan nínú police, kán kó wo wọn bẹ̀, kán kó bọ̀n lé wọn lọ. Àwọn civil defence kan sì ń lò bọn, àwọn road safety kan náà ń gbé bọn. Wọ́n ní kán pa gbogbo wọn pọ̀, kán kúkú sọ wọ́n di force, kí àwọn jọ wà ní ojú kan kàkà kí wọ́n sì wà lọ́tọ̀ọ̀tọ̀. Èmi ò wá mọ tí road safety fẹ́ mọ̀ ṣe nínú ètò ààbò ọlọ́pàá o. Mi ò mọ civil defence àti ẹ̀sìn gbọ́ sí civil defence. N tó dá lábàá lálákọ̀ọ́kọ́ ni. Àbá kejì tó dá ni wípé bí wọ́n ṣe ń gbà àwọn èèyàn ṣiṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá, ó ní kò tó. Ó ní 30, ó ní kàn increase ẹ̀ sí 30,000. Ó mìn pé ìtumọ̀ ẹ̀ ní wípé lọ́dọọdún, iye tó ń gbà, iye àwọn tó ń gbà ṣiṣẹ́ lọ́dọọdún wọn tó 30,000. Ó sì sọ, ó ní gẹ́gẹ́ bí gazette UN, United Nations, ṣe sì mọ̀ pé wọ́n ń quote United Nations ní ìsinyìí o. Nígbà tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí bàbá wa Bánjí Akíntóyè ń quote United Nations, Dr. Abati ń sọ pé United Nations òfin ìta ni, kì í ṣòfin inú ilé. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ń sọ̀rọ̀ ìpínlẹ̀, state police, àwọn police fúnra wọn quote òfin United Nations. Ẹ rí i pé àbọ̀dé wà nínú ọ̀rọ̀ Àbàtì. Ó dà, ẹja máa sọ̀rọ̀ police yẹn kan jẹyọ ni. Wọ́n ní ẹni tí UN sọ fún gbogbo police lágbàáyé ni wípé ní gbogbo orílẹ̀-èdè, ó kéré jù police kan, wọ́n ní láti attach police kan sí 450 people, citizen. 450 citizen ní police kan ó kéré jù, pé ó tiẹ̀ kéré jù ní police kan láti máa sọ sórí bẹ́ẹ̀. Nàìjíríà, one police per 450 people. Ìyẹn gan-an kò tí ì dáàbò bo àwọn 450 people. Tí police kan bá ń sọ 450 people citizen, mélòó ló fẹ́ sọ? Police per ẹyọ kan gan kò tí káti ẹ̀ ní one police per ten people, àṣìgbọ́ yẹn, but one police per 450 gan ó kéré. Ṣùgbọ́n Nàìjíríà gan bá a ṣe wà yìí, bóyá one police per 10,000 people ní sọ àwọn èèyàn. Ṣé ti wá rí báwọn? Ó ní kí wọ́n increase bí wọ́n ṣe máa employ, recruit àwọn èèyàn sínú police. Ibi yìí ó ṣe kókó gan. Ẹ jẹ́ n sáré mẹ́nubà fún gbogbo ọmọ Yorùbá. Ẹ má jẹ́ ká fi ṣeré o. Bọ́n fẹ́ wọ́n kọ̀, state police ń bọ̀ o. Tinubu ó ti ló ń bọ̀. Ara ẹ̀ka restructure tá a dẹ̀ ń sọ náà rè. Ṣé rí state police yìí máa ràn wá lọ́wọ́ tá a bá gbé pátá bá ṣípá, torí Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó bá ṣípá ló bí ẹ̀ ń gbé. Ẹ jẹ́ ká ṣípá o. Mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ má jẹ́ gba àwọn ọ̀tá ìláàyè, pàápàá jùlọ àwọn ọ̀tá tán láwọn ní 400,000 men lábẹ́ àwọn ńlẹ̀ Yorùbá, tí ogun sì ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tán rí nǹkan kan ṣe sí ń pera wọn láàrin ọ̀nà Kakanfò. Tán bá lọ fi connection wọn kó àwọn jàǹdùkú tán kó kiri tán pè ní men, tán bá lọ fi connection wọn kó wọn sí state police, àrí ogun tún wọ̀lú sí nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ wà lẹ́yìn Sunday Igboho, tẹ́ ẹ wà nù Yorùbá Nation, ẹ jẹ́ ká gbìyànjú ká join state police o. Káwọn bàbá wa náà sì gbìyànjú kán lo connection, kán mọ̀ sọ wípé àfọwọ́sí restructure o. Ẹ jẹ́ á kó àwọn ọmọ wa síbẹ̀ o. Opportunity rèé o, torí tó bá dìgbà tán bá fi state police lélẹ̀ tán, tó di pé àwọn olóṣèlú yìí ń lò lóòótọ́ tàbá àwọn alágbára kan ń lò wọ́n, yóò lé o. Kán mọ̀ tún lò wọ́n lòdì sí wa o. Kó mọ̀ dìgbà yẹn, á tún mọ̀ pé wọ́n kán bá mú Fúlàní, wọ́n á tún mọ̀ sá, tàbí kán tún mọ̀ ṣe lòdì sí ọmọ Yorùbá. Èmi ò sọ pé ká lọ ọbẹ̀ ká lè kojú, ká lè dá wàhálà lẹ́ o, ṣùgbọ́n káwọn èèyàn wa náà wà ń bẹ̀, kán mọ̀ bá yàn á jẹ. Ẹ jẹ́ kí àwọn èèyàn wà ń bẹ̀ o. Òṣèlú náà sì ṣe kókó. Àwa tá à ń wojú Ọlọ́run lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òṣèlú ṣe kókó. Police náà má fojú tẹ́ńbẹ́lú ẹ̀ pé àwọn ń sọ̀rọ̀ ara wọn ni, kò kàn wá. Ó kàn wá o, ó kàn wá o. Tí a bá ní nínú ní Èkó tàbí Ọ̀yọ́ tàbọ̀sùn, for example, fún àpẹẹrẹ, tí wọ́n bá start, tán bá bẹ̀rẹ̀ state police, nínú ìdá 100 tá a bá ní àwọn ọmọ wa tó nífẹ̀ẹ́, tí wọ́n sì ń retí Yorùbá Nation, tá a bá rí ìdá 60, 60 nínú gbogbo ìdá 100, tá a bá ní ìdá 60, ó ti tó wa. Wọn ò ní lè yan ajẹ, á lè defend ara wa dáadáa.
Kò ní sí wàhálà. Bá ṣe rally gan, kò ní sí wàhálà, wọ́n á ṣẹ̀tọ́. Ṣé mo wíire àbí wọn ò wíire ń bẹ̀? So ṣùgbọ́n eléyìí tó wá ń pè pé kán increase bọ́n ṣe máa recruit, kán increase ẹ̀, ṣùgbọ́n kò yẹ kó dá state policing náà dúró. Àní kán mọ́ increase ẹ̀ ní federal, ṣùgbọ́n state policing yóò tiẹ̀ fún àwọn gómìnà wa níṣẹ́ ṣe. Ìnákúnà tán ná, wọ́n á rí ibi náwó sí lórí ààbò nínú gbogbo ohun tí ó yẹ kí ìjọba ṣe fún ọmọ ìlú, ọmọ ìlú, ìbá ṣe state, ìbá ṣe federal, ìbá ṣe local government, bá ṣe ní Nàìjíríà, ààbò ní àkọ́kọ́ tán gbọ́dọ̀ ṣe fún ìlú. Wọ́n ṣe nǹkan kan, wọ́n ṣe nada. Wọ́n á rí, wọ́n á ní kán gbéṣẹ́ lé wọn lọ́wọ́, wọ́n á rí responsibility òjò bá ń lọ. Wọ́n ní wọ́n tún wá ní kán improve training personnel àwọn, wípé instead tán fi máa lọ dá kíní sílẹ̀, pé kán improve training personnel. Ṣùgbọ́n ìyẹn ò ní kán mọ́ improve training personnel àwọn. Tá a bá wò dáadáa lóòótọ́, wọn ní colleges gidi, wọn ní ilégbèé gidi, wọn ní infrastructure gidi àwọn ọlọ́pàá. So àwa tá a expect kọ́ ọlọ́pàá ṣe dáadáa, kíjọba náà ṣe dáadáa fún wọn jù bẹ́ẹ̀ lọ, kán rí kíní kó dáadáa, kán sì mú yín àwọn èèyàn gidi síbẹ̀. Eléyìí tán fẹ́ yín kó kíní sí state police, kán mọ̀ yín àwọn jàǹdùkú o, àwọn onípàǹlẹ̀ tí ó lọ ọmọ tí yóò tí ó mọ̀ sí bọ́yìn ẹni tán ní kí ó dáàbò bò ní ó mọ̀ kọjú ìbọn sí. Kán mọ̀ ṣe test ọpọlọ, àrùn ọpọlọ fún wọn. Gbogbo ibi tí ó ti mẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ police ní federal, kí á túnbẹ̀ ṣe lórí ọ̀rọ̀ police ní state. Kán ṣe àrùn ọpọlọ fún wọn dáadáa, kán wo mental health wọn, kó mọ̀ jẹ́ tó ti wọ depression náà máa lọ fi sí state police o, kó mọ̀ rí mọ́ yìnbọn sí ọ̀tá yìnyín. Eléyìí tó tún wá sọ tó gbẹ̀yìn ni pé ó ní constitution kan wà, ó ní kán bá wọn amend ẹ̀, kán create section dáadáa lábẹ́ state police. Wọn ṣáà fẹ́ ju àṣẹ ẹnu wọn lẹ̀, ẹ̀rù ń bà wọ́n ẹ̀. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ìjọba ti sọ wípé kò sí ní tó jọ o, ẹ̀ ké yan àwọn ẹ̀ ké jù bẹ́ẹ̀ lọ ni, àwọn ò dá state police lẹ̀. So ẹ̀ka kan nínú restructure ní state police yìí o, torí tí restructure bá wà, oríṣiríṣi nǹkan náà máa tún ṣe. Ìtumọ̀ restructure náà ni wípé téèyàn bá ti ní structure kan lẹ̀, ká fún àpẹẹrẹ, èèyàn ti kọ́ ilé kan, àwọn ilé ìgbàlódé míì ti wá jẹyọ táwọn èèyàn ti kọ́ ládùúgbò téèyàn kọ́lé yẹn sí. Èèyàn lè náà lè ṣàtúnṣe ilé yẹn, èèyàn lè ṣàtúnṣe. Ṣé ẹ mọ̀ pé kó tó ṣàtúnṣe, yóò kọ́kọ́ lọ ìjọba ìbílẹ̀, local government, yóò rè tún plan ẹ̀, yóò rè gbà approval pé òun fẹ́ ṣe nǹkan báyìí sílé òun. Lóòótọ́ plan ilé tó ń kọ́ rè, ṣùgbọ́n òun fẹ́ ṣe àwọn iṣẹ́ tuntun síbẹ̀, òun fẹ́ yọ ojúlé míì, òun fẹ́ ṣe fence míì, òun fẹ́ ṣe parking space míì, so kó lè fẹ̀ dáadáa, òun fẹ́ fẹ̀ ilé òun sí, òun fẹ́ tún ṣe kó lè fine, torí àwọn ilé tán kọ́ sàdúgbò ó ti ń fine ju tòun lọ, òun sì fẹ́ facelift ẹ̀. Ẹ̀hẹ́, ṣe mọ̀ pé yóò kọ́ lọ ìjọba àbílẹ̀ tí ó rè gbàṣẹ tán tún plan yẹn ṣe sí ní tó fẹ́, tí òfin bá fi ọwọ́ sí i. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ilé yìí, ara constitution tó ń pè ní restructure nìyẹn, tó ń pè ní restructure nìyẹn. Wọ́n á kọ́kọ́ lọ sínú òfin, wọ́n á ṣe amendment pé òfin wo ló dé iléeṣẹ́ ọlọ́pàá? Ah, kò mọ̀ sí nǹkan tó jọ ọ̀rọ̀ state police nínú constitution. Ó jẹ́ ẹjẹ́ àfisí, wọ́n á fi sínú òfin kan tó dá lẹ̀. Nǹkan pè ní restructure nìyẹn, pé ó dá o, ìjọba tá à ń ṣe Nàìjíríà, ìjọba ojú kan ni, gbogbo state ló tún padà lọ federal rí gbowó. Àfẹ́ sébà mọ́, àfẹ́ kí gbogbo state náà kan ní autonomy, kan exercise autonomous power wọn, kan dá dúró ló ń jẹ́ bẹ́ẹ̀, kán máa dá ìjọba wọn ṣe ení tere èjì tere, kán máa mú àbọ̀ wá fún federal government. Nǹkan fẹ́ ṣe nù, a sì ní ò dáa. Ṣùgbọ́n tí àwọn bàbá wa tó di òpó, tó jẹ́ òpó múlẹ́rọ̀ Yorùbá Nation tán sọ ni wípé ẹ ṣe, ṣùgbọ́n ẹ fún wa ní orílẹ̀-èdè wa. Sọ̀rọ̀ yẹn yé wa báyìí? Ẹ̀hẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá kan ń forí jánu lásán ni o, wọn ò róògùn ẹ̀ ṣe o. Àwọn akẹgbẹ́ tí ó fún wọn ní a good run for their money, a good run for the race, wọ́n ti dé báyìí. Healthy competition máa bẹ̀rẹ̀, a sì máa rí ibi tí ó já sí. Ibi ire ni ó já sí fún ìran Yorùbá. Ẹ má jẹ́ asún, ẹ má jẹ́ awo. Ẹ bá ń pín program yìí kó kalẹ̀ kó ka òkú. Èmi tí yín tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby àti Ọmọ Yorùbá Àtàtà lórí Facebook. Yóò dà fún gbogbo wa. Bẹ́ẹ̀ báyìí follow ẹ follow wa, bẹ́ẹ̀ báyìí subscribe ẹ subscribe. Ire lójú owó rí o, ire kàbìtì. Ó dìgbà kan náà.